Kálẹ́ sà.
Yeah.
Yes sir. Jọ, mo ní àwọn èèyàn kan, alájà, ó ní alájà onímọ̀ ni wọ́n. So a ti jọ sọ̀rọ̀. Mo dẹ̀ ń sọ fún wọn bọ̀, àwọn ò fẹ́ gbọ́. Wọ́n á ní pé òkè o, níbẹ̀ yẹn àwọn fẹ́ wọlé. Mo á ní láti kúrò lọ́dọ̀ mi, mo lọ sọ́dọ̀ wọn. Wọ́n náà àwọn fẹ́ wọlé pé àwọn fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ dúpẹ́ pé mú mi ẹ gbé mi wọlé. Wọ́n wà níbí báyìí, wọ́n náà wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ sà.
Ẹ gbé fún wọn.
Ok, ó yá, mo ti gbé fún wọn.
Hello, ẹ kalẹ́ sà, ẹ kalẹ́ mà o.
Ẹ kalẹ́, ẹ káàbọ̀.
Ẹ ra sà, ṣàlàáfíà lẹ wà o.
Dáadáa ni o.
Ẹ ra sà. Lóòótọ́ mùsùlùmí lèmi o, sọ̀rọ̀ mi yé yín. Èmi ò kéwú o, ṣé ń gbọ́ mi? Hello?
À ń gbọ́ yín, but introduction wọn sọ pé onímọ̀ ni yín, ṣùgbọ́n ẹ go ahead.
Ẹ ọkọ̀ sọ bẹ́ẹ̀ pé onímọ̀ ni mí, pé being Islam ló yẹ kó sọ bẹ́ẹ̀. Èmi ò kéwú, sọ̀rọ̀ mi yé. Tó bá ní onímọ̀ lèèyàn, téèyàn bá lọ school, onímọ̀ ni. Téèyàn bá lọ church, onímọ̀ ni. Téèyàn bá mọ̀ nípa Bible, téèyàn mọ̀ nípa Quran, tó mọ̀ nípa ṣẹ̀ṣe, gbogbo nǹkan ní mímọ̀. Gbogbo nǹkan téèyàn bá kọ́, òun ló ń pè ní mímọ̀. Kò ń ṣe ẹ̀sìn Islam nìkan ló ń pè ní onímọ̀, bó ṣe yé mi sísà o.
All right.
So níwọ̀nba ní èdè, ní kúkúrú èdè, lóòótọ́ mo ti máa ń gbọ́, mo ti gbọ́ program yìí rí náà lóòótọ́, ṣùgbọ́n nǹkan tó kàn ń ṣe mí ní kàyéfì lórí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn òṣì ẹ̀sìn yìí ni pé gbogbo èèyàn ò lè jẹ́ mùsùlùmí, gbogbo ayé ò dẹ̀ lè jẹ́ Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni gbogbo èèyàn náà ò dẹ̀ lè ṣe ẹ̀sìn àbáláyé. Sọ̀rọ̀ mi yé yín sà? Hello?
À ń gbádùn yín, à ń gbádùn yín.
Ṣé sọ́là ń gbọ́ àásùn àṣìwà ń bí.
Ó Ó dà mà, ẹ má bínú. Tó gbogbo èèyàn ò lè ṣe ẹ̀sìn, gbogbo àgbáyé ò lè ṣe ẹ̀sìn kan. So nǹkan tẹ̀mí rí inú ọ̀rọ̀ yìí ni pé yálà èèyàn jẹ́ mùsùlùmí, àbó jẹ́ Kìrìsìtẹ́nì, àbó jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ṣẹ́bi tíyàn bá ń sin kọ́kọ́rọ́ lásán báyìí, tí ó bá ní ìgbàgbọ́ pẹ̀lú nǹkan tó ń ṣe, wàláì, àdúrà ẹ̀ máa gbà. Lóòótọ́ wọ́n lè máa preach, kọ́ máa ka ẹ̀, kọ́ máa sọ story fún wa nínú ẹ̀sìn Islam o. Èmi ò bá yín jiyàn pé story ni àbí story kọ́, sọ̀rọ̀ mi yé. Fine, ó lè jẹ́ story, ṣùgbọ́n lẹ́yìn tó bá sọ story wọn tán, oníkálukú náà á fẹnu ẹ̀ á fi ṣe àdúrà ti tiẹ̀. Lóòótọ́ inú ẹ̀sìn yìí lèmi wà o, inú ẹ̀sìn Islam yìí lèmi wà o, náà bí mi sí ni mo wà o títí dìsìnyí o. Ṣùgbọ́n àdúrà mi ń jẹ́ gbígbà, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó tilẹ̀ ń kó jẹ́ story náà ni wọ́n ń sọ fún wa, tí mo dẹ̀ ń fara mi lọ́ bá sọ story wọn tán, mò ń fẹ́ ẹnu ara mi mo fi ń ṣe àdúrà sọ́lọ́run ní èdè tí mo gbọ́, Ọlọ́run dẹ̀ ń gbọ́.
All right, ẹ jẹ́ kí n
Ṣùgbọ́n nǹkan kan tèmi tó kàn máa ń ṣe mí ní ọ̀rọ̀ àwa èèyàn, àwa èèyàn ní Nàìjíríà yìí ni pé Nǹkan tó ẹ jẹ́ n sọ̀rọ̀ mi délé, ẹ má bínú.
ẹ ṣe ẹ ṣe ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín mà. Ok, tẹ́ bá ti délé, jẹ́ kí n mọ̀.
Ẹ máa sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
All right.
Ẹ má bínú, ẹ kàn jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ mi délé. Nǹkan kan tó kàn ṣe mí ní kàyéfì ni pé nǹkan tó yẹ ká gbájúmọ́ nínú ọ̀rọ̀ Nàìjíríà yá àgbájúmọ́ rárá. Wọ́n ti fi ọ̀rọ̀ ẹ̀sìn òṣì ẹ̀sìn, wọ́n ti fi brainwash everybody. Ọ̀rọ̀ ẹ̀sìn la wá ń jà sí. Tí mùsùlùmí ò bá bá Christian jà, Christian á bá mùsùlùmí jà, mùsùlùmí á bóníṣẹ̀ṣe, àwọn abóníṣẹ̀ ìṣẹ̀ṣe wọn á bá jà. Nǹkan tó yẹ ká gbójúmọ́ lórí ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe rí, á gbájúmọ́. Èmi ò gbè lórí ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kan ò ṣe ẹ̀sìn kan o, sọ̀rọ̀ mi yé. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká mójútó ní Nàìjíríà yá á mójútó. Ẹ wo China bó ṣe rí, ẹ wo bó ṣe ń produce gbogbo nǹkan every time. Tẹ bá ràn wọ́n wọn.
Kò sẹ́sìn bẹ́ẹ̀, kò sẹ́sìn.
Ẹ lóòótọ́, àmọ́ pé kò sẹ́sìn China, ṣùgbọ́n ibi bàtà ti nẹ́sìn, ṣé wọ́n ní ká lẹ́sìn ká má ní làákàyè ni? Wọ́n ò ní ká má ní làákàyè.
Ka story fún China náà, màmá wọn ka story fún China. China ò dẹ̀ believe lórí story.
So ìyá wa, nǹkan tí wọ́n ń gbìyànjú láti sọ ni pé àwọn ọmọ China, àwọn ò tí mọ̀ pọ́ máa dámọ̀ làwọn ẹ̀ pẹ́ yín nìsín tí mọ̀ pọ́ máa dámọ̀ lẹ́yìn. So ẹ̀kejì nípa before kí ms ọba kan tó sọ̀rọ̀, ẹ̀kejì ni wípé ìgbà tí ẹ sọ̀rọ̀ ìmọ̀ lẹ́ẹ̀kan, so gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yẹn ló ṣe rí, ṣùgbọ́n ní gẹ́gẹ́ bí ẹ̀sìn yín, nǹkan tó ń jẹ́ ìmọ̀ kì í ṣe ẹni tó bá lọ sí ilé ìwé òyìnbó. Nínú Islam, nǹkan tó ń jẹ́ ìmọ̀ ni Quran nìkan sọ ètò àti mọ̀ kíw. So lápá abẹ̀yẹ náà kò lọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe rò lórí tiyín kọ́ ló ṣe lọ. Gẹ́gẹ́ bí ẹ̀sìn yín ṣe sọ, ìmọ̀ nìkan nìkan tó ń jẹ́ Quran.
Anything tí wàá ti jẹ́ Quran, gbogbo nǹkan, anything láyé yìí tí wàá ti jẹ́ Quran.
Nígbà tẹ́mi ń lọ ilé kéwú.
Ẹ ṣe sùúrù, ìyá wa, ẹ ṣe sùúrù. So ẹ̀kejì, ẹ̀kẹta tẹ́ tún make point ni pé gbogbo ayé ò lè jẹ́ mùsùlùmí. Ẹ tún gbé gbági níbi ibẹ̀ yẹn náà. So according to Quran àti Hadith, nǹkan tí Muhammed náà sọ gẹ́gẹ́, ẹ rí pé àwọn mùsùlùmí gbogbo wa ni wọ́n máa ń bá gbogbo ayé náà máa ń bá jà, ipe kí wọ́n máa gbógun ti gbogbo èèyàn títí títí tí wọ́n máa fi gba mùsùlùmí. Ẹ̀dẹ̀ máa gbọ́ táwọn àáfàá yẹn náà máa sọ wípé gbogbo ilé ni Islam máa wọ̀, torí pé nǹkan tí wọ́n ń gbà lérò ni pé àwọn tí ò bá ti ilé tí ò bá ti gba Islam, àwọn máa pa. Ṣe understand? So ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ látẹ̀kan yẹ, irọ́ lásán ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So a máa gbẹ́rì yẹ wá fún yín, but MS fẹ́ sọ̀rọ̀. So MS, ẹ lè ẹgbóhùn sókè báyìí. Mo ti kí nǹkan fi kankan mọ̀ ní apá abẹ́yẹ ni pé gbogbo nǹkan tán sọ yẹ, irọ́ lásán ni.
Alright, ẹ ṣé gan. Nǹkan tí èmi náà fẹ́ jẹ́ kán mọ̀ ìwé gbogbo nǹkan tán sọ yẹn, irọ́ lásán ni. Objective Islam ní pé kí gbogbo ayé kí wọ́n di mùsùlùmí. Wọ́n tún wá ń sọ pé gbogbo ayé ò lè jẹ́ mùsùlùmí, gbogbo ayé ò lè jẹ́ oníṣẹ̀ṣe. À ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀sìn Islam, àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni. Wọ́n gbé e wá láti wá fi bayé wa jẹ́ ni. Ẹ̀sìn fún àwọn Fúlàní ni. Àwọn Fúlàní náà ń lo Islam láti máa fi ba ìlú jẹ́. Ẹ yẹ sọ pé nǹkan tá a jẹ́ ká gbájúmọ́ àgbájúmọ́ bí Nàìjíríà ṣe rí. Báwo ni Nàìjíríà ṣe rí? Bí Nàìjíríà ṣe rí, ẹ̀sìn Islam ló fà náà. Àwọn Fúlàní ló ń rule Nàìjíríà náà. Wọ́n sọ pé àwọn làwọn ní Nàìjíríà, wọ́n dẹ̀ fẹ́ pa everybody. Wọ́n send video kan sí mi sí àwọn bíi 150 tí wọ́n jí gbé ní, ṣé Kaduna ni àbí Sokoto, tí wọ́n ní kí federal government fáwọn ní 30 billion àbí 100 billion. Wọn federal government ò kówó lẹ̀. Gbogbo àwọn 150 people wọ́n, nǹkan tí Muhammadu ṣe fún àwọn Banu Kuresa ló ń ṣe fún wọn náà. Wọ́n gbẹ́ ilẹ̀, wọ́n gbẹ́ trench báyìí, wọ́n dẹ̀ ní káwọn ènìyàn kan lie down sínú trench yẹn, 150 people. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wọ́n dẹ̀ yìnbọn fún wọn pẹ̀lú Allahu Akbar. Nǹkan tá à ń ṣe yìí nǹkan tá a gbọ́dọ̀ ṣe ni, is a must. Àwọn tí ò bá jí
Ms bàbá nígbà wo? Hey.
Àwọn tí ò bá jí, àfi kí wọ́n jí lọ́rọ̀ yàn, because tẹ́ ẹ bá kọ̀ tí ẹ fi Islam lẹ̀, ẹ̀yin kọ́ lẹ ẹ kàn gbẹ́kò tó kúlẹ̀ fáwọn ọmọ yín yan, because àwọn ọmọ yín yẹn tí wọn ò bá fi Islam yẹn lẹ̀, táwọn eṣin òkọ́kú yẹn tó bá wọ́n ti ń invade wa báyìí sí, àwọn Fúlàní yẹn ti ń pọ̀ ní ilẹ̀ Yorùbá báyìí. Tó bá di pé wọ́n invade, wọ́n pa wọ́n tán níbi tó ti pa wọ́n tán, wọ́n invade, wọ́n wá sí ìsàlẹ̀. Ṣé wọ́n ti wà ní Ìbàdàn báyìí? Wọ́n ti ń jí wọn gbé, wọ́n ti ń pa wọ́n. And this is what we are telling you. Allahu Akbar ló fi ń pa wọ́n. Allahu Akbar, Allahu Akbar, Allah. Ibo lẹ ti rí kọ́ máa pààyàn, kọ́ máa ṣe, "Ah, Ọlọ́run Olódùmarè o, Ọlọ́run Olódùmarè"? Ibo lẹ ti rí? Ó dẹ̀ wà nù Kúránì pé kán pa wọ́n, ẹ jí wọn gbé, ẹ gbowó lọ́wọ́ wọn. Owó tà láà ní kán gbà lọ́wọ́ wọn náà bèèrè lọ́wọ́ federal government. Federal government ò fún wọn. Ẹ lè tú wọn lẹ̀ lọ́fẹ̀ẹ́ tàbí kẹ́ pa wọ́n. Wọ́n dẹ̀ pa wọ́n. And this is what we are saying. Ṣó dìgbà tó bá tó ṣẹlẹ̀ sí yín, àbí tẹ́ bá sọ pé kò kàn yín, kò kàn yín, ó máa kan àwọn èèyàn kan tó máa padà wá kàn yín náà. So ẹ̀sìn Islam, ẹ̀sìn fún àwọn ó kàn máa ń rí bákan, ó máa ń rí bákan ní etí, but we just have to say it. Ẹ̀sìn yẹn, number one, ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé kò lè ṣe é. Mo máa ń wò pé èèyàn kan wá sọ pé òun graduate, ó lọ school, and you truly, you went to school, ó dẹ̀ ń ṣe Islam. Màrẹ́ lómi báyìí á máa sọ wẹ́wẹ́. Kò túmọ̀ sí náà pé èèyàn lanu ń sọ èdè Gẹ̀ẹ́sì ò túmọ̀ sí pé ó ní ọpọlọ. Ṣe understand? Báwo ló ṣe máa sọ pé ó lọ school, dẹ̀ ń ṣe Islam, ó dẹ̀ ń ka kéwú, òun ka kíní kan lórí irun, ó mọ túmọ̀ ẹ̀? Ẹ̀yin náà débi ń ṣe sọ pé ìtàn ni, ẹ mọ̀ pé ìtàn ni, ẹ̀dẹ̀ tún sì ń ṣe. Àwọn kan náà sọ pé ẹ tí n bá ti jí máa lọ, mo fi kẹ́tẹ́kẹ́tẹ́ búra, mo fi ẹ̀dẹ̀ tún sì ń ṣe. Ẹ mọ̀ pé kíní yóò bọ́pọlọ mọ́, ẹ tún sì ń ṣe. So something is wrong. Ẹ sọ pé ẹ wá ń gbàdúrà, àdúrà yín ó gbà. Tẹ́ ẹ bá gbàdúrà, àdúrà yín máa gbà. This is exactly what you guys don't know. Tí ẹ ò bá gbàdúrà, o ò bá kú sínú Islam, o ò bá máa sunú mọ́ṣáláṣí, nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ ló máa ṣẹlẹ̀ sí ẹ. Àìmọye àwọn tó ń kírun wákàtí 5, tí wọ́n ń ṣe the right thing, tí wọ́n gbàwẹ̀, ayé wọn ò dẹ̀ torí ẹ̀ da. Àwọn kan gbàwẹ̀ 30 days sí òfútù fẹ́ tẹ̀ ní, ayé wọn ò lè da. Ìyà tó jẹ wọ́n kí wọ́n tó gbàwẹ̀ lọ́dún tó kọjá, ìyà tó máa jẹ wọ́n lọ́dún ìtumọ̀ ju ìyà tó jẹ wọ́n yẹn lọ. Àwọn kan ò dẹ̀ gbàwẹ̀ rárá, nǹkan kan ò dẹ̀ ní ṣe wọ́n, ayé wọn smooth. So that is to tell you pé kinní yẹn, irọ́ ni. Ohun gbogbo lọ́wọ́ orí, iṣẹ́ lóògùn ṣẹ́, irọ́ lásán. We have to, ẹ̀sìn yìí, a gbọ́dọ̀ tí wó, a gbọ́dọ̀ every ẹ̀sìn Fúlàní ni, àṣà àti ìṣe àwọn ọmọ Lárúbáwá ni. À ń ṣe ọmọ Lárúbáwá náà, wọ́n fẹ́ gbalẹ̀ wa ní náà. Kíní ìkílẹ̀ gan. So àáfàá kan tó bá ń sọ fún yín pé nǹkan tá à ń sọ pé rọ́ ni, ẹ lọ ṣe DNA, ẹ rí pé kò ṣe ọmọ Yorùbá. Wọ́n pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì náà, jẹ́ pé Fúlàní ni wọ́n, wọ́n kàn ń sọ èdè Yorùbá ni náà. So tó bá pọ̀ ọmọ Yorùbá ni lóòótọ́, tí ẹ̀jẹ̀ nìyẹn ò tí wà diluted, Ẹlòmíì, ìyá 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 ẹ̀ kan, àwọn Fúlàní ti fipá bá a sùn lóko, ó ti gbé oyún ọmọ àlè wá fẹ́yàn kan. Ọmọ àlè yẹn ti dàgbà, ó ti wá fẹ́, ó ti fẹ́ lòmí, ó ti fọ́ ọmọ Yorùbá, ó ti wá ń bímọ. Ẹ̀jẹ̀ yẹn ó ti mix, ọpọlọ yẹn ò lè pé mọ́ láéláé. So torí báwọn èèyàn ó dìgbà tí wọ́n ṣàlàyé kínní fún mi kò. Ẹ lọ wo àwọn tí wọ́n bá wa jiyàn pé kínní pé kò rí bẹ́ẹ̀, ẹ lọ yẹ̀ wò. They are not typical Yorùbá. Wọn ẹ̀jẹ̀ wọn ò ń ṣe ọmọ Oòduà àṣẹ. So nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀sìn Islam, wọ́n gbé e wá kí wọ́n wá fi pa wá ni, kí wọ́n sọ gbogbo wa di mùsùlùmí. Tó bá ti pa everybody wọn, àwọn tó bù, gbogbo àwọn ọba wa, wọ́n máa yọ wọ́n, wọ́n á máa yan emir ní orí ilẹ̀ yín. Tẹ́ bá wo Ìlọrin, emir ni wọ́n ń lò ńbẹ̀, wọn ò lo ọba, torí pé wọ́n believe àwọn ti claim Ìlọrin. Nǹkan tó ń fẹ́ ṣe sí gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Tó bá ti fi lè wọlé, mo rí picture èèyàn kan tó yẹ mi máa sọ pé àwọn èèyàn kọ́ bí ara sí pé Islam ẹ̀sìn Fúlàní ni. Mo rí picture èèyàn kan ń contest fún governor, ó wá fẹ́ kí àwọn èèyàn pé wọ́n Eid Mubarak. Ó lọ múra bíi láwàní, ó wé láwàní sórí, ó lọ múra bíi Fúlàní. Láwàní yẹn, àwọn Fúlàní ló ń lo. Ẹ̀sìn Fúlàní ní Islam. Ẹ ní láti mọ kínní, because the moment ẹ bá ti join Islam, automatically wọ́n máa wá bọ́n ṣe máa sọ yín di Fúlàní. Wọ́n á máa ní àwọn kínní yẹn ò dáa, wọ́n á gba ilẹ̀ yín. Táwọn ẹni yẹn bá fi lè wọlé, tán bá di president àbí tán dẹ̀ control àwọn governors yẹn lásán, it is over. Gbogbo àwọn ọmọ Yorùbá yẹn, wọ́n máa lọ pa wọ́n. Ẹ máa pe ọlọ́pàá, ẹ máa pe sójà, wọ́n á ti wà everywhere, wọn ò ní dá yín lóhùn, wọ́n á pa everybody. Kò dẹ̀ ní sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n dìgbà wọn bá tó record ẹ̀, tó bá gbé sórí internet, eléyìí sí, wọ́n ti pa wọ́n bí 150 o. Allahu Akbar náà fi pa wọ́n o. Ìdí dẹ̀ ni pé wọn ò fún ìjọba ò kó ransom lẹ̀. Ẹ̀sìn Islam náà dẹ̀ ni òun náà fi ń pa wọ́n. Ẹ mọ iye àwọn tí Islam yìí ti pa. So no, ẹ jẹ́ bá wò dáadáa, ẹ ò nídìí ẹ̀sìn kankan, torí àṣà àti ìṣe àwọn Arábù ni. Ẹ lè gbé ayé láì ṣe ẹ̀sìn. Ọlọ́run ò kí ń ṣe mùsùlùmí, Ọlọ́run ò kí ń ṣe Kìrìsìtẹ́nì, Allah kò dẹ̀ kí ń ṣe Ọlọ́run Olódùmarè. Nǹkan tá a gbé kalẹ̀ tá à ń bọ, local deity. Local deity òun ni nǹkan tá a gbé kalẹ̀ tá à ń bọ, tó jẹ́ pé èdè ìlú yẹn la lè fi bọ́. Every tribe lọ nítọ̀dọ̀ tiwọn. Àwọn Ìgbò wọ́n ní, àwọn Haúsá wọ́n ní. Wọ́n ti bà ayé àwọn Haúsá jẹ́, torí ẹ̀ lọ́n ṣe dẹrú lórí ilẹ̀ wọn. Tí wọ́n bá fi lè gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ wa tán, sọ wá di kòròfo, àwa náà máa dẹrú lórí ilẹ̀ wa. Kò sí lọ kábọ̀ ńbẹ̀, kò sí pé àní-àní ńbẹ̀, fact ni. Allah deity àwọn Allah ni àwọn Lárúbáwá ń gbà communicate lọ sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Àwa náà náwọn deities wa, ọ̀dọ̀ àwọn deities wa là ń gbà lọ́sọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè. Tẹ́ ẹ bá fẹ́ rí Tinubu lẹ́nìí, ẹ lè kú gírí lọ́dọ̀ Tinubu náà. Àwọn representative ti wà tó represent, tó máa tán, tó yẹ pé àwọn náà máa gbé ọ̀rọ̀ yín lọ sọ́dọ̀ Tinubu. Anything tí Tinubu bá tó ti sign, tó ti fàṣẹ sí, àwọn ènìyàn náà tún máa gbà, wọ́n tún máa wá deliver ẹ̀ fún yín. Bó ṣe rí nìyẹn. Tó bá ti fi lè cut bridge yẹn, it is over for Yorùbá land. It is over for Yorùbá land. So ẹ ò nídìí ẹ̀sìn o. Irọ́ lásán dẹ̀ ní Islam. Allah bó ṣe wà yẹn, kò lè pẹ̀fọn. Ẹ̀fọn lásán, kẹfọn bá kùn ní etí Allah, kò tiẹ̀ gbọ́ gan, kò lè mọ̀ pẹ̀fọn kùn létí òun, tó létí kò fi gbọ́ràn. Òun lè máa fi rí tán bá fún yín kinní kan, ẹ lọ ka kinní 33 times, ẹ ka kinní 100 times, kò dẹ̀ sí kẹ́ẹ̀ka ní 1 million times, Allah ò lè gbọ́, kò gbọ́ pa. Èrè lásán ni, irọ́ lásán ni. Wọ́n bí yín sínú kinní yẹn. Àwọn màmá wa, bàbá wa àná, èmi náà lọ lé kéwù náà, wọ́n brainwash gbogbo wọn ní náà. Ìgbà tí mo sọ fún mọ́ èmi tí mo ní ó yá, ẹ wo kinní yẹn, kàǹkan tó wà níbí, Allah ń sọ níbí wípé ẹni tó bá jẹ́ mùsùlùmí, ìyá ẹ, bàbá ẹ tí ò bá kí ń ṣe mùsùlùmí, ò gbọ́dọ̀ tọ́jú ẹ, ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́. Ṣọlọ́run ló lè sọ̀rọ̀ yìí? Wọ́n ní no, láíláí, Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn náà ti ń sense pé kíní yìí, something is wrong, pé ah, irú rádaràda olè ṣé nu Quran lè ti ń ka kíní? Mú ní ẹ yẹ̀wò lọ́dọ̀ yín, ẹ gbé Quran lọ́dọ̀ yín kẹ́ yẹ̀wò. Ẹ lọ ra Quran Yorùbá kẹ́ ẹ ká náà. So èèyàn tó brain ẹ̀ bá ń ṣiṣẹ́, tó bá bá wọn kíní yẹn pàdé, ó gbọ́dọ̀ lọ dáná sunwó yẹn, kó mọ̀ pé Ọlọ́run kọ́ ló ń sọ̀rọ̀ bí wọ́n wá fi ìwé yìí destroy life wa ni. So mummy tèmi ń sìn kéyìn takání mi jẹ́ Muslim sí, mummy tèmi ń sìn kò ń ṣe Muslim. Àwọn dẹ̀ náà bí mi, náà rán mi lọ school, náà náwó lé mi lórí, wọn ò rọ mi pa láti kékeré. Mo wá dàgbà tán sìn, Allah wá ń sọ fún mi pé kí n kórìíra wọn, kí n pa wọn torí pé wọn kì í ṣe Muslim. Ṣé màá dẹ́ ṣe irú ẹ̀sìn òfowó nìyẹn?
Ọlọ́run ò lẹ́sìn náà. Ọlọ́run ibi tẹ́ ẹ máa sọ pé Ọlọ́run ò lẹ́sìn, tójò bá ń rọ̀ sí ojú, Ọlọ́run nífẹ̀ẹ́ everybody. Allah ó kórìíra anybody tí ó bá ti ń ṣe Islam. Tó bá yẹ pé Allah lọ́lọ́run ni, gbogbo àwọn tí ó bá kí ń ṣe Islam, ìyà máa máa jẹ wọ́n ni. Bọ̀ torí pé Allah ò kí ń ṣe Ọlọ́run, Allah ò lè ṣe nǹkan kan. Àwọn mùsùlùmí ló máa ń lò. Ẹ̀yà ẹ̀ lọ pa wọ́n, ó yẹ lọ fìyà jẹ wọ́n, ó yá, tó bá bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ ẹ, má ṣe fún un. Ibẹ̀ máa sọ pé evil spirit, nǹkan tó ń pè ní evil, òun gangan ni Allah. Evil spirit ni ó máa ń invoke nǹkan burúkú, á máa gbé sọ́kàn àwọn mùsùlùmí, wọ́n á máa ṣàìdá. Ìwọ tó bá jẹ́ tọkọ ẹ bá jẹ́ mùsùlùmí, tíyàwó ẹ ò kí ń ṣe mùsùlùmí, ó ní bó ṣe máa ṣe, ó ní bó ṣe máa ṣe sí i. Kí ló mélòó la fẹ́ kàánú ẹ̀sìn yìí jẹ́ pé kò respect obìnrin? Obìnrin dẹ̀ ló pọ̀ jù ní ẹ̀sìn yìí. Bẹ̀rẹ̀ máa ti mọ̀ pé no, something is wrong. A gbọ́dọ̀ jí gbogbo wọn. Nǹkan tó bá dẹ̀ fi lè mú obìnrin jí nínú Islam, it is totally over for all the alfas. Àwọn bí báwọn obìnrin náà máa sọ fún pé ẹ lo kíní lọ lò fọ́kọ ẹ, kíní yìí mo máa bẹ, tó bá sọ fún ọkọ ẹ kó fi kíní kó fi sí orí okó ẹ, kó fi tì wọlé ẹ, mi ò lè mú fọ́kọ mi, ẹ ó dà, ṣé kí mo lè bẹ ẹ lò? Àáfàá àtún gbowó lọ́wọ́ obìnrin yẹn, á tún bá a sùn. Mélòó mélòó la fẹ́ kà? Kíní yìí ò le náà. Everybody kan padà lọ sílé wọn. Nǹkan tó bá trace your root. Ẹ ọmọ tó bá sọ lẹ́nu ti sàpò ìyàkọ́. Nǹkan tó bá ń ṣe ń lé yín, tí ó bá wùn, tó bá pògùn náà ń bọ́n lé yín, wọ́n á sọ pé kó lọ bògùn, à ní kó lọ gbégùn náà. Ìjọ tó bá ń ṣe, tó bá yẹ pé wọn náà tó bá lè lọ ẹ dà ₦1 ní ₦2, ẹ wọ́n á wúre fún ẹ ń bẹ̀, ó tán. Lọ ṣiṣẹ́, iṣẹ́ lóògùn ṣẹ́. Àwọn bàbá wa ní ò bá bọ Ṣàngó, ò bá bọ Ògún, ìjọ tó o bá ṣiṣẹ́ ló máa tó Rájí jẹun. Wọn ní ká ló máa bògún náà. But the essence of this ni pé it is who we are, it is our culture, it is our tradition. Tí wọ́n bá gbà á lọ́wọ́ wa, ẹni tí ò bá ti nítàn kò ní pẹ́ tán. Tí wọ́n bá ti gbà á, ìtàn wa ti lọ nìyẹn. Nǹkan táwọn Fúlàní fẹ́ ṣe nìyẹn. So yes ma, tẹ́ bá ka Quran fún ara yín, ẹ̀ mọ̀ ìpẹ́ ni tó ń sọ̀rọ̀ nù kíní tẹ̀ ń ṣe ẹgbẹ́ òkùnkùn ni o. Gbogbo àwọn obìnrin tó dẹ̀ ń ṣẹ̀sìn Islam, inú náà ló máa wà. Inú náà ni àlá àwọn obìnrin náà máa fi ṣe àlejò fún àwọn ọkùnrin tó bá wọ àlùjọ náà. Kò sálùjọ náà, but gbogbo àwọn obìnrin, inú náà ni wọ́n máa wà. Àmọ́ àwọn obìnrin yẹn, wọ́n máa wá lọ máa yọ wọ́n nu náà, wọ́n á lọ kó 70 jáde nínú náà fún àwọn lẹ́yìn tó bá ti jó, tó ti di egungun. Wọ́n máa àwọn ọkùnrin, wọ́n ṣe àwọn máa bá egungun yẹn, wọ́n máa bá sùn. Mo máa ń wò pé mental illness ní Islam. Àwọn kan sọ pé tó bá ṣe kinní kan, tó bá ti ṣe ẹ, ọ̀run làwọn máa ti reward ẹ. Táwọn bá dẹ̀ máa reward ẹ, ìbásùn náà ni wọ́n máa fi reward ẹ. Mo ka Quran kan lénìí, wọ́n tún sọ pé wọ́n máa bu kinní kan, wọ́n máa fi mix ọtí. Tó bá ti fún wọn lọ́tí nínú Quran yẹn, Allah tún náà máa lọ bu omi kan, wọ́n máa pò pọ̀, wọ́n máa fún wọn ní ọtí oní bóyá oní dèrí àbí kí náà pè àwọn normal ọtí tó ń produce nílé ayé. Ibi ta ló fẹ́ ṣe brewery wà ní ibi tó ń lọ ni? Téèyàn bá ti kú, ó ti di spirit. Spirit ò lè, kò lè gbádùn kankan, kò lè, iná ò lè jó spirit. Ọkàn mú brain àwọn èèyàn, ọkàn turn ẹ̀ upside down. Àwọn èèyàn dẹ̀ kọ̀ wọ́n ronú. Ìjọ tá a bá ti lo brain wa fún ara wa, tá a fà kan dé tẹ́ lé tẹ́ fi béèrè bá tiẹ̀ jẹ́, ó máa já náà, á mọ̀ pé ah, iṣẹ́ ti já. Àwọn àfáà yẹn kàn ń parọ́ fáwọn èèyàn ni. So ìyá wa, ẹ̀sìn Islam, irọ́ lásán ni, òfégè ni. Tẹ́ bá sọ pé ń gbàdúrà, ẹ wá ń gbàdúrà pẹ̀lédè yín. Number one, Ọlọ́run Lódùmarè lẹ́ ń gbàdúrà sí pẹ̀lédè yín, kò kí ń ṣàlá, torí àlá àwọn ọmọ Lárúbáwá ló ní, Arabic nìkan dẹ̀ ló gbọ́. Ẹ̀yin kọ́ lẹ ní, kò ń ṣe àṣà àti ṣe yín. Tẹ́ ẹ bá tún wá gbàdúrà tàbí tẹ́ ẹ ṣèwúre, ẹ rí báwọn àfáà yẹn tó bá ní kẹ́ lọ ka kíní kan, Arabic ló máa fún yín, torí wọ́n mọ̀ pé àlá ò gbọ́ Yorùbá. Kò wá sí bí ẹ ṣe fẹ́ ka kíní yẹn ní Arabic, àlá ò lè gbọ́, torí ẹ ò kí ń ṣe ọmọ Lárúbáwá. Kò sí bí ẹ ṣe fẹ́ sọ Lárúbáwá, kò lè dàbí ọmọ Lárúbáwá. Ọ̀rọ̀ yẹn ó máa dàbí bí ọ̀rọ̀ arìndìn, bí dọ̀dọ̀yọ̀. Ẹ ṣe fẹ́ gbé mi fún mi lómi níbẹ̀ yẹn, ẹ tẹ́ bá ti fún mi lómi níbẹ̀ yẹn, máa nǹkan tí mo bá fẹ́, Allah, ẹ jọ̀ọ́ kẹ́ ẹ ṣe fún mi. Bó ṣe máa sound létí Allah nìyẹn, torí kò kí ń ṣèdè yín. Tí òyìnbó bá sọ Yorùbá, ẹ wo bí Yorùbá yẹn ṣe máa sound ní etí àwa ọmọ Yorùbá, torí kò kí ń ṣe èdè ẹ̀. So àwa la máa gbé, oh, ok, àwa la máa tẹ́tí pé oh, èdè yẹn òun ṣèdè ẹ̀. Bẹ́ẹ̀ ni Lárúbáwá yẹn ṣe máa sound, aláhùmọ̀ iná kàfú tùíbi láfúà. Ó máa ọ̀rọ̀ yẹn dàbí bí ọ̀rọ̀ àpọ̀dà létí àwọn ọmọ Lárúbáwá ni, àwọn tó ní èdè gangan. So ẹ jẹ́ ká lo sense wa. Irọ́ lásán, irọ́ lásán. Wọ́n ti challenge gbogbo àwọn àáfàá yẹn, wọn ò lè jáde.
Wọ́n mọ̀ pé fact là ń sọ, wọ́n mọ̀ fún ara wọn deep down, wọ́n mọ̀. But báwo la ṣe fẹ́ sọ, báwo la ṣe fẹ́ ṣe? And we, nǹkan tá à ń ìjà yìí, a gbọ́dọ̀, everybody, gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ jọ jà ni, because we have to push them back. If not, terrorism yẹn tó wà ní north yẹn ló ń push bọ̀, ó ti dé Ìbàdàn báyìí náà. Àwọn èèyàn kan ló jí gbé, àwọn tó ń jí gbé yẹn sì náà máa mọ ibi tára wọn wà. Àwọn family wọn náà máa mọ ibi tán kù sí báyìí. Everybody máa wówó kiri, wọ́n máa, oh, everybody wọn ní lè sinmi. Gbogbo iṣẹ́ tí àwọn èèyàn ti ṣe for the past 20, 30 years, wọ́n máa ní kó lọ mú 50 million, ibi wọ́n ti fẹ́ rí, wọ́n á bẹ̀rẹ̀ sí ta. Ah, nǹkan tó máa ń bọ̀ kò máa ń ṣe nǹkan kékeré. Ẹ̀yin èèyàn wa, ẹ lọ dira, ẹ fi àwọn tí wọ́n bá gbẹ́kẹ̀lé Allah, ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, ẹ lọ dira, agbára sì wà níbi tó wà. Ẹ padà lọ sílé yìí, nǹkan tó bá ń ṣe ni kán máa ṣe ní kẹ́ ẹ ló máa bá wọn ṣe. Ìwọ tó bá ń bọ èṣù, lẹ máa bọ èṣù yẹn, lọ máa ṣe confam. Kò sí iná kankan bì kankan, kò sálùjọ náà kankan bì kankan. Tí iná bá wà, tálùjọ náà bá wà, àwọn tó fi àṣà àti ṣe wọ́n lẹ̀ tí wọn ò ṣe, àwọn gangan náà máa jóná. Ìjóná yẹn gangan làwọn Fúlàní ti ń fèsì báyìí, àwọn Haúsá náà ti ń fèsì báyìí. Wọ́n ti fàṣà àti ṣe wọ́n lẹ̀, wọ́n ti ń pa wọ́n. So tá a bá fẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí wa, nǹkan tí wọ́n bá ń ṣe nílé wa, ẹ jẹ́ ká máa bá wọn ṣe. Tẹ́ ẹ bá lè lọ, ẹ fún wọn lówó, wọn á wúre fún yín bẹ́ẹ̀. Tí bẹ́ẹ̀ bá rí bákan, nǹkan tẹ́ bá lè ṣe, culture máa evolve nítorí pé gbogbo wa fi àwọn nǹkan yẹn lẹ̀, òun ló jẹ́ kó wà bó sì ṣe wà látijọ́. Ó yẹ káwa náà ti repackage ẹ̀. Ògùn, ó yẹ ká ti kọ́lé fún, ká tọ́jú Ògùn sínú ilé kan. A ní pé ń Káàbà, a máa ní orúkọ tá a máa pè tó jẹ́ orúkọ, torí Káàbà àwọn ọmọ Lárúbáwá ló ní. Ṣàngó, òun ojúbọ Ṣàngó, a máa kọ́lé fún. Ojúbọ Ṣàngó tiẹ̀ nílé, gbogbo àwọn nǹkan yẹn náà nílé. Ògún kò ní sí níta gbangba, a máa kọ́lé fún everything. Àwọn ọmọ Lárúbáwá, wọ́n kọ́lé fún Allah ní náà. Òun lè fi mọ̀ pé èrè lásán ni Allah, Allah ní náà, èrè lásán ni náà, tó rán kọ́lé fún wọn, fi lè bò láṣìírí ni náà. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí o. Ẹ̀sìn Islam, irọ́ lásán ni. Quran, kò ságbára kankan bẹ́ẹ̀, ìtàn lásán ni. There is nothing spiritual about Allah. Allah ò lè pẹ̀ fún, Allah ò lè ṣe nǹkan kan. Paracetamol ₦10 ó lágbára ju Allah lọ. Tí màmá bá fẹ́ sọ̀rọ̀ tàbí ẹ lè tan mic yín o. Nǹkan tẹ́mi kàn fẹ́ bá yín sọ nìyẹn. Ẹ Amadélèké, ẹ lè gbóhùn sókè.
Ms. Ẹ ṣe gan. No, wọ́n ti withdraw o.
Wọn sì bẹ́ẹ̀ yẹn mọ́ ni.
Wọ́n wà ń bẹ, wọ́n ti withdraw.
Withdraw báwo?
Wọ́n ti fọ́ àti wọ́n ti fọ́ àti wọ́n ti fọ́, wọ́n ti gbà.
Mi ò fọ́, mi ò gbà kankan.
Torí kò sí question tó fẹ́ béèrè, torí mo béèrè lọ́wọ́ wọ́n sì mo ní ẹ̀hún, kí ni ìtumọ̀ wà ládọ́ọ̀lì? Wọn ò lè dáhùn. Mo wá ní kí ni mo béèrè lọ́wọ́ wọn, mo ní níbo làdúrà wà nínú Quran? Àdúrà tó wà nínú Quran, wọn ò rí sọ fún mi.
Ẹ gbé fún wọn padà. Ẹ gbé fún wọn padà.
Tó wọn ò rí sọ. Ẹ mo gbé fún wọn báyìí, wọ́n ní ẹ gbé fún yín, ẹ gbà wọn.
Èmi ń gbọ́ yín o.
Ẹ káàbọ̀, ìyá wa padà.
Mò ń gbọ́ ìwọ, mo ń sọ̀rọ̀ látẹ̀kọ́ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dẹ̀ bóyá mute mi ni, I don't know.
No.
So I don't know.
Ẹ mọ̀ kí báyìí náà ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
Mo ń gbádùn yín.
Ẹ mọ̀ kí báyìí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, etí ò kí ń gbọ́ méjì, ṣe understand? So báyìí náà ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ẹ rí wípé wọ́n jẹ́ kẹ́ ẹ gúnlẹ̀. Ẹ̀yin gan sọ lẹ́ẹ̀kan yẹn pé ẹ jẹ́ kí n gúnlẹ̀ o, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán o. So ẹ̀yin náà máa ṣe sùúrù bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ẹ kò jẹ́ pé wọ́n kàn máa ẹ kàn máa sọ̀rọ̀ báyẹn. So ìyá wa.
So nǹkan tèmi ń gbìyànjú àti
Wọ́n sọ èrè obìnrin fún wa ní Islam.
Exactly.
Mò ń gbọ́ yín.
Ẹ wò, nínú Islam.
Ẹjọ́, kí lèrè obìnrin wà?
Èmi ti dá yín lóhùn lẹ́ẹ̀kan, mo ní mi ò tó. Ẹ rántí pé mo sọ bẹ́ẹ̀.
Ẹ kéwú. Ẹ kéwú àbí? Ṣe máa ń kírun?
Bẹ́ẹ̀ ni, mò ń kírun.
Ẹ jọ, ṣé ẹ lè ka Fátíà fún wa? Ṣé ẹ mọ̀ túmọ̀ ẹ̀?
Ah, mo ti kà túmọ̀ ẹ̀rí o, bọ̀ mi ò mọ̀ sórí báyìí.
Ẹ ka Fátíà yẹn gangan.
Àbí tí n bá wo Quran tí mo bá wò.
Fátíà tẹ máa fi ń kírun yẹn, ẹ kà Fátíà tẹ máa fi ń kírun yẹn kà.
Ẹ̀yin bá fẹ́ gbọ́ nǹkan tẹ́ bá fẹ́ sọ ni kẹ́ sọ. Mo mọ Fatia.
Ẹ kà.
So ẹ̀yin ní kẹ́ kí ló dé?
Ẹ Ẹ ka Fatia.
Mo mọ Fatia, nǹkan tẹ́yin bá fẹ́ sọ lórí ẹ̀ ní kẹ́ sọ.
Kì í ṣe Fatia Balógun o, Fatia.
Ìyá mi. Ṣebí mi, ẹ jọ, ṣebí mi ni mo ní kẹ́ kà á.
Mo ń gbádùn yín.
Èmi tí mo ní kẹ́ kà á, tèmi yé mi náà. Ẹ bá wa kà á, ẹ lè mọ̀ túmọ̀ ẹ̀, á dẹ̀ tú fún yín. Ó ní béèrè kan tó fẹ́ béèrè fún yín níbẹ̀ ni.
Mo fẹ́ sọ̀rọ̀, èèyàn kọ́nu yín tún sọ̀rọ̀, èèyàn kọ́nu yín tún sọ sáré béèrè question sí i. Mo fẹ́ sọ̀rọ̀ lẹ́nu ìkọ́nu yín tún sáré béèrè question. Ṣé rí ọ̀rọ̀ ẹ̀sìn yìí, ẹ̀ lè fagídí mú yàn.
Èmi nìkan ni mo ń bá yín sọ̀rọ̀, ìyá yìí.
You people are just Ẹ kàn ń fi Bí agídí báwọn èèyàn sọ̀rọ̀ ni.
Ìyá yìí, Jẹ́rí, ẹ wo bí.
Hold on, let me talk. If you are part of them, I'm less concerned, okay? So let me talk. Sọ̀rọ̀ mi ti yé yín. Ṣé rí ọ̀rọ̀ ẹ, àwọn tó bá ṣe mùsùlùmí ẹ, inú iná ló ń lọ, inú kinní kan ló ń lọ. Ẹ̀yin kọ́ lọ Ọlọ́run o. Ọlọ́run tó ń pin, Ọlọ́run tó ń ṣe, ó mọ bóyá ń ṣiṣẹ́ o. Sọ̀rọ̀ mi yé yín? So ẹ̀yin kọ́ lọ Ẹni tó máa lọ náà àbẹ́ni tó máa lọ àlùjọ Ẹ̀yin kọ́ lẹ́ máa
Ìyá wa. Ìyá wa.
Adeleke, bàbá mi Adeleke, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ wo, ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
So kò jù bẹ́ẹ̀ lọ.
Bàbá ms máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ń ní ẹni tó bá jẹ́ ìjẹ ẹ̀jẹ̀ ẹran yìí. Ẹ gbọ́ experiment tí bàbá ms mú wá. Wọ́n ní àwọn Fúlàní yìí, true, alimuslim akul muslim, mùsùlùmí lọ́mọ ìyá mùsùlùmí. Àwọn Fúlàní dáàrin wa, wọ́n náà pa èèyàn 150. Èmi tẹ́sìn ti yé gan pẹ̀lú mo ń làágùn ní bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn. So bọ́rọ̀ yẹn bọ́n ṣe wá sọ tó náà, kò tiẹ̀ fìyín rárá, kò fìyín láti bí ìsíbẹ̀ yẹn. Bí wọ́n ṣe explain, bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn tó, ẹ wá wo pé kò sí tó kàn yín pẹ̀lú èèyàn 150 tí wọ́n pa yẹn. Ó yẹ báyẹn nígbà tí ò ti kàn yín. Ó yẹ kódà kẹ́ni tẹ́ ẹ fẹ́ sọ tẹ́lẹ̀ lórí kankan ìyẹn gan lásán, àsobìnrin tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ jábí amọ́, ó yẹ kẹ́ feel sad, kẹ́ feel sorrow. Àwọn èèyàn 150 yẹn, àwọn ọmọ kéékèèké mo rí nígbà tí kìnnìún, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ 2 years, 5 years wà nù wọn. So ẹ̀yin wá torí ẹ̀sìn, wọ́n ní wọ́n ń fi orúkọ tẹ́ ẹ bá kírun tán, ẹ ṣe la ilaha illallah, àbí la ilaha illallah yẹn náà tún fi ń pààyàn ní time tẹ́ ń ṣe yẹn. Wọ́n wá sọ adúrú ọ̀rọ̀ yẹn, ẹ wá wo pé kò sí ní tó yẹ kẹ́ ẹ fi fèsì kọjá pé ìsọkúsọ náà ń sọ. Oye ọ̀rọ̀ tí ms máa ń sọ nìyẹn. Ẹni tó bá jẹ́ Yorùbá, ẹ ti máa tètè rí nínú ara ẹ̀. Yorùbá ló máa ń feel fún Yorùbá ẹgbẹ́ rẹ̀ fẹ́yàn. Yorùbá máa feel, ó máa sáré feel pain. Mo rí i pé kíní yẹn ò wọnú ara yín rárá, kò tiẹ̀ feel ẹ̀, feel anything. Oye ẹ̀sìn tẹ́yìn ṣáà ń ṣe yẹn tẹ́ ẹ̀ mọ̀, àwa tá a lọ kọ́ ẹ̀sìn yẹn tó yé wa gan-an, yé agbèjúlẹ̀ ẹ̀sìn tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, ẹ̀dẹ̀ ń ṣagídí ń bíbà yìí. Anyway, kò sí wàhálà. Bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀yin ò ní gbọ́, ẹ̀ ní gbà, ẹ̀sìn yẹn lẹ́yìn sáfẹ́ máa ṣe, ẹ máa ṣe. Oyè kò sẹ́ni tó ní ìlà, kò sẹ́ni tó ní ẹ má ṣe, ẹ máa ṣe. Ṣùgbọ́n bó bá jẹ́jọ́ kan, ẹ rántí òní pé ah, mo dẹ̀ pàdé àwọn èèyàn kan, wọ́n sọ nǹkan báyìí fún mi. So kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ti délẹ̀ ms àbí kí lorúkọ tiwọn?
Wọn àti ìdílé o, èmi fẹ́ afẹ́ béèrè lọ́wọ́ yìí ni.
Ok, mò ń gbọ́ yín. Ẹ jẹ́ kémi kọ́kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tí wọ́n sọ ṣá o.
Wọ́n fi la ìlanilọ́yẹ̀ ni wọ́n fọ̀rọ̀ yẹn ṣe. So but tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ sí Ẹ jẹ́ fún yín one minute, ẹ go ahead.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn tó ń sọ.
Òun kí ló fẹ́ sọ sí? Kí ló sọ?
Nǹkan tó sọ yẹn, mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀sìn.
Kí ló sọ?
Wọ́n sọ̀rọ̀ mo ti fún wọn
Ṣé wà pẹ̀lú mi? Ṣé wà pẹ̀lú mi?
Gbọ́ ẹ, wọ́n gbọ́ ẹ.
Ẹ̀hẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni wípé ó ń là mí lóye ní fine. Báwo làwọn ṣe mọ̀ pé mi ò feel bad, àti pé ọ̀rọ̀ yẹn kò ń ṣe pé àwọn lọ́yẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn mo ti gbọ́ tẹ́lẹ̀. Báwo làwọn ṣe wá feel pé, báwo làwọn ṣe mọ̀ pé mi ò feel bad lórí ọ̀rọ̀ yẹn, being woman tí mo jẹ́? Báwo làwọn ṣe mọ̀ pé mi ò feel bad? Ṣé pé mo support wọn ni pé wọ́n lọ ń pa èèyàn àbí wọ́n kidnap àwọn ẹni ẹlẹ́ni? Mi ò support wọn. Báwo mo ṣe máa support wọn? Lọ́dọ̀ ti tèmi o, káyọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn kò ṣe ẹ̀sìn kúrò o. Ọlọ́run go ò fẹ́ rú ẹ̀ kéèyàn gba ẹ̀mí ọmọlàkejì ẹ̀.
Àwọn ẹni yẹn Àwọn ẹni yẹn, ìwà tí wọ́n wù yẹn, ṣó wà nínú Kùránì àbí ò sí ńbẹ̀? Ìwà táwọn ẹni yẹn wù yẹn, ṣó wà nínú Kùránì àbí ò sí ńbẹ̀? Wọ́n ní ìwà yẹn wà nínú Kùránì. Ó yẹ ẹ̀ẹ́dẹ̀ ríro látara pé kéwú ẹ̀ẹ́dẹ̀ nígbà ṣó wà nínú Kùránì kan fi hàn yín. Ẹni Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́yìn mọ Ọlọ́run ni? Ṣé ẹ mọ Ọlọ́run ni? Àbẹ gbóhùn Ọlọ́run rí?
So ìkan tí wọ́n ń gbìyànjú àti sọ ní ibẹ̀ yẹn ní ìyá wa. So ọ̀rọ̀ yẹn simple.
Bàbá Adeleke, n bá ní ká ṣe question and answer fún ìyá, ká tiẹ̀ wo ibi tí wọ́n mọ Islam yẹn dé.
Yeah.
So ó dẹ̀ ń gbọ̀n pé ìgbà míì tó bá kàn ń sọ̀rọ̀ lórí, ó lè má máa seeking. So bí a tó bá ṣe question and answer fún wọn, cause àwọn kàn mọ̀, wọ́n kàn ń sọ lérèfé bí àwọn àáfàá wọn ṣe ń sọ. So ẹ jẹ́ ká wo ṣẹ́ẹ̀sì yẹn gan, ṣó yé àwọn àbí àáfàá sọ pé, àáfàá sọ pé ni wọ́n ń bá lọ. So ẹ gbé sókè.
Lè máa béèrè lọ́wọ́ wọn kàn sí mi fẹ́ béèrè tẹ́tẹ́lẹ̀ náà ni, but ẹ tẹ̀síwájú.
Mi ò lọlé kéwú. Mo sọ fún yín wípé mi ò kéwú. Sọ̀rọ̀ mi yé? So tẹ bá béèrè answer, tẹ bá béèrè question tí mi bá lè dáhùn, mi lè dáhùn ẹ̀ náà nìyẹn, torí kí n tó bẹ̀rẹ̀ ni mo ti sọ fún yín mi ò kéwú.
Ẹ ó dàá, mo ti gbọ́, but according to nǹkan tí wọ́n sọ, ṣe mọ̀ pé ẹ̀yin sọ pé ẹ̀yin ò lọ lé kéwú, but ẹ̀yin ṣáà ń ka nǹkan tó ní kẹ́ máa kà, ẹ̀ ń ka Fatiha, ẹ̀ ń ka gbogbo àwọn nǹkan yẹn.
Mi ì lọlé bo.
Mo ní pé according to nǹkan tẹ́ ẹ sọ pé ẹ̀ lọ lé kéwú, àbí?
Bo. Bẹ́ẹ̀ ni.
But ẹ ṣáà lè ka èdè òyìnbó.
Mo ń lọ tẹ́lẹ̀, mo péré ni mo lọ ni mo dẹ̀ kúrò, mi ò lọ lé kéwú mọ́.
Alright.
Torí mo change
Ẹ ṣáà ẹ lè ka èdè òyìnbó.
Environment.
Ẹ jẹ́ n bá yín gbé nǹkan wá nínú Quran, so kẹ́ ẹ kà, kẹ́ ẹ sọ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Lé kéwú, ẹ̀dẹ̀ ń bá wọn tó lọ lé kéwú argue. Sísẹ̀ kẹ́ bèrè lọ́wọ́ wọn pé ibo lẹ ti rí o, báwo ló ṣe jẹ́ o, màmá. Ẹ̀dẹ̀ tún bá wọn ta lẹni tó ń sọ̀rọ̀ báwo, ẹ̀dẹ̀ tún bá wọn argue. Next time ẹ̀ ní máa argue o, ẹ̀ sọ pé à, ibo lẹ ti rí, báwo ló ṣe jẹ́. Then ẹ feel remorse rárá pé àwọn tó Pa àwọn tó pa yẹn, ẹ feel bad nípa àwọn tó pa tí ms bàbá sọ fún yín sí yẹn?
Ta ló ní mò ń bá wọn?
Ẹ rí wọn as a chicken torí pé ẹ jẹ́ mùsùlùmí, ẹ ń tẹ̀lé ère Saudi Arabia tó gbẹ́ sínú yàrá. Wọ́n mú yàrá yẹn, wọ́n wá mú aṣọ dúdú, wọ́n fi bò ó, ó dẹ̀ jọ yín lójú, ẹ ṣì ń proud pẹ̀lú ẹ̀. Mùsùlùmí ni mí o, mùsùlùmí ni mí o. Ṣé ó máa jéde yín ni wọ́n rán yín pé kẹ́ ẹ lọ kọ́lẹ̀ ní kàtán kẹ́ ẹ tó jáde? Ìgbà tí kò yé yín, kò ń ṣèdè yín, èdè elédè.
Àǹtí Àìṣà.
Má.
Àǹtí Àìṣà, ẹ jọ̀ọ́, kí wọ́n tó gbé Kùránì yẹn dé, ìyá, tẹ bá ń gbọ́ mi, báwo ló ṣe sound nínú ọpọlọ yín kí Ọlọ́run ọba tó ṣẹ̀dá yín kó ní kẹ́ kọ́kọ́ lọ kọ́ èdè kan kẹ́ tó sin òun? Báwo ló ṣe sound mà? Ẹ́ báwo ló ṣe sound?
So ìyá wa, ṣe rí screen yẹn?
Ẹni báwo ló yẹ sound kìkì kan?
Wọ́n ti gbé dé, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀, wọ́n ti gbé dé.
Mi ò ní ọ̀rọ̀ èdè ò ṣe èdè. Èmi rí ọ̀rọ̀ èdè yẹn gẹ́gẹ́ bí knowledge ni, because
Kí a ti gbọ́, ẹja ka Kùránì, ẹ gbé sókè.
Ìyá wa, ẹ wo Quran tó wà lójú screen yìí.
Sister tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé èmi ò feel bad pé wọ́n pa èèyàn, wọn ò pa èèyàn, pọ́n pa wọ́n bíi chicken. Ẹ̀ mélòó ni mo fẹ́ sọ ọ̀rọ̀ yẹn?
Ok, a ti gbọ́ ìyá wa.
Alright, kò sí wàhálà, ó yé wa, ìyá wa.
A ti gbọ́, ìyá wa.
Fún èèyàn.
Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share program, 250 share látàárọ̀. Ah ah, kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ share sí Facebook, WhatsApp yín.
Èmi ò èmi ò ṣáà mọ̀lú tẹ́ ẹ wà.
So ìyá, ẹja ẹja gbé.
Ó ti yé yín, èmi ò mọ̀lú tẹ́ ẹ wà. Big Jose, ẹ ní sùúrù náà, èmi ò mọ̀lú tẹ́ ẹ wà. Gbogbo ìlú náà ti dé. Tẹ́ bá ti ń lọ bìkọ́, ẹ yá mú aṣọ àwọn ọmọ yín kẹ́ ẹ só méjì aṣọ tọ̀dọ̀ yín náà. Gbogbo ìlú náà ti dé o, even though Èkó tí gbogbo yín ń sá lọ, wọ́n ti wà ń bẹ̀. Òun mo ṣẹ̀ṣẹ̀ ń wò lórí kinní sí táwọn èèyàn ń ké mi ìfẹ́ pílẹ̀ ń bì báyìí. Wọ́n ti dé Èkó. Ṣé ó ti yé yín? Kí náà ti ń pe Lẹ́kí? Ṣé Lẹ́kí lẹ pé? Wọ́n ti débẹ̀. Anywhere tẹ́ bá ti ń lọ, ẹ mú àwọn ọmọ yín kẹ́ ẹ so wọ́n mọ́ etí aṣọ. Tó bá máa kidnap yín, kò ní já àwọn ọmọ yẹn nìkan náà máa gbé. Ó ti yé yín, ẹ̀yin á lè jà fún wọn.
Ó yá bàmí, ẹ ṣeun ìyá wa. Òótọ́ ni o, Nigeria will happen to everybody tá a bá jọ pawọ́powọ́pọ̀ ká jọ ṣe kínní. Nigeria will happen to everybody. Kí dẹ̀ ni Nigeria? Agbénipa, bandit, Boko Haram, lónìí lọ́la. Ẹ bá wa gbé sókè, Àyàmádélékè.
Ìyá wa ló máa bá wa kà, wọ́n láwọn lè ka èdè òyìnbó, so ìyá ṣe wà ń bẹ̀.
Ok.
Ẹ ṣí máìkì yín, kánsẹ́lọ̀. Ẹ ṣí máìkì ọ̀dọ̀ yín bẹ̀ yẹn. Kánsẹ́lọ̀, ó ti wà muted.
Bàbá kánsẹ́lọ̀, ẹ ṣí máìkì ibi tó rí méjì wà, ẹgbẹ́ ibẹ̀ lẹ ti máa rí sí. Ok, ẹ já send máìkì sí wọn. Ó yẹ accept sir. Ó yẹ accept, bàbá kánsẹ́lọ̀. Bí akábẹ́lò mi sọ̀rọ̀ ńgbà yẹn, 'cause ẹ̀yin èèyàn wa, mọ̀kànmọ̀kàn, Ọlọ́run má yẹ kí ibi kànyàn. Ó ní ọ̀rọ̀ tí bàbá wa MS sọ lánàá nípa bọ̀bọ́ kan tó ń ṣe art náà, tó náà ṣe movie, tó náà ń bẹ̀bẹ̀ wípé Nàìjíríà náà ti happen sí òun.
So if gbogbo tá a bá jọ fọwọ́sowọ́pọ̀ ká ja ìjà yìí, Nigeria will happen to everybody. And kì í ṣe pé it will happen, it is happening to everybody. Ọ̀nà tó fi ń happen solúkálùkù ló yàtọ̀. So ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀wọ́pọ̀ ń sìn, ká jọ túnṣe. Kò ń ṣe pé bọ̀bọ̀ túsìkà tó tẹ̀ wá túsì mo láìkọ̀rọ̀ tán sọ ẹ̀sìn òfàjà. Ká ló sọ fún yín? Àwọn èèyàn fẹ́ pa yín dànù, ẹ sọ pé ẹ̀sìn òfàjà. You dey whine. Àwọn èèyàn ń gbé ìbọn báyìí, wọ́n ń ṣe kùkùkùkùkùkùkù, wọ́n fẹ́ pa yín dànù, ẹ sọ pé ẹ̀sìn òfàjà. You dey whine yourself. Kí bàbá Àkànbí Ọlọ́ba kí yín o, agbọ́jẹ̀ níyì number one, sàlámà lẹ́kù o, kíkẹ́ àtọ̀là èṣù, Ṣàngó, Ọya, Ọbàtálá, Iyemọja, gbogbo wọn, Òṣùmàrè kó máa bá yín o, àtàwọn ìdílé yín àtàwọn tó fẹ́ yín fẹ́ rere. Bóyá kí bàbá
Ẹ wo ẹ má bínú jàre, alájà ti sá lọ ni.
Ẹ eléyìí tó ń gbọ́ lè ní ẹ jẹ́ kó máa momi sí i. Ọjọ́ kan kọ́ là ń bọ́ ọmọ tó rù, so ọjọ́ mi wọ́n á padà wá, tó bá dẹ̀ padà wá náà.
Mo fẹ́ kọ́ wá ka nǹkan tẹ gbé jáde ni wọ́n ti sá lọ.
Ọjọ́ míì wọ́n máa wá kà á ṣe eléyìí tó ń gbọ́ yẹn, ẹ jẹ́ kán lọ máa momi sí i.
Kò sí wàhálà.
So tó bá lọ gbọ́ jù, ó lè sápá wọn lórí ṣẹ̀mọ̀ àgbo ni téèyàn bá lọ mọ àgbo tó pọ̀ jù, ó máa gbòdì lára èèyàn. So eléyìí tó ń mu lálẹ́, ẹ jẹ́ kán lọ máa sinmi sí i. Ẹ ṣeun, ẹ dẹ̀ kúṣẹ́, cause eléyìí tẹ̀yin náà ti ṣe, ẹ máa padà rọ́wọ́ ẹ̀, ẹ rí. So àdúpẹ́. Nǹkan tá a máa ń sọ fún èèyàn wa náà nìyẹn. Àwọn neighbors yín, ẹ gbé wọn débẹ̀, jẹ́ kán mọ̀. Tó bá di pé wọ́n ti fẹ́ yarí mọ́ yín lọ́wọ́, ẹ gbé wá kán wá parí finishing bí. Tá a bá ṣe finishing, tá a bá rí finishing ṣe, àwọn irúnmọlẹ̀ máa parí finishing yẹn lọ́dọ̀ wọn. So ẹ jẹ́ ká jọ ṣe. Àwa èèyàn kan ò lè dá ṣe o. Èèyàn kan tó bá fẹ́ dá ṣe, ó kàn fẹ́ para ẹ̀ dànù ni, cause time wo ló fẹ́ máa, time wo ló fẹ́ ní ìwà kó tó tọ́jú ọmọ, kó tó tọ́jú gbogbo ẹ̀, kó tó tọ́jú ilé, kó tó sanwó kí ni. So gbogbo alájọ máa ṣe é. Ẹ ṣeun gan.
Kí òrùka wọ kọlà fẹ́yìn tẹ́sẹ̀ ń wò wá lẹ́nìí. So ẹ máa farabalẹ̀ kẹ́ listen nǹkan táwọn àǹfààní ń kà fún lédè Arabic, ẹ máa gbọ́ ìtumọ̀ rẹ̀ lédè Yorùbá. Sáfù sáfù lílàí. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, hayya alal falat, hayya alal salat, qad qamati salat, qad qamati salat, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadur rasulullah.
Allahu ni alájùlọ.
Allahu alákùbá.
Allahu ni alájùlọ.
Allahu alákùbá.
Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tó tọ́ láti jọ́sìn àyàfi Allah.
Wèrè.
Mo jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ Allah. Wá sí àdúrà, wá sí àṣeyọrí, sọ̀láàtì ti ṣe tán. Allahu ni alájùlọ. Kò sẹ́nìkan tí ìjọsìn tọ́ sí àyàfi ṣìgìdì Allah. Allahu ni alájùlọ.
Allahu alákùbá.
Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian àti Jew.
Àmín.
Àmín.
Allah ṣe pé bẹ́ẹ̀.
Quran 33 verse 61. Wọ́n di ẹni ìṣẹ́bilé níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n. Ẹ mú wọn kí ẹ sì máa pa wọ́n tààrà. Quran 8 verse 17. Ẹ̀yin kọ́ lẹ pa wọ́n, ṣùgbọ́n Allahu ló pa wọ́n. Àti pé ìwọ kọ́ ló jùkò nígbà tí ó jùkò, àmọ́ dájúdájú Allahu ló jùkò, nítorí kí Allahu lè fi àmì wò dáadáa kan àwọn onígbàgbọ́ òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ni. Quran 58 verse 22. O ò ní rí ìjọ kan tó gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn kí wọ́n máa nífẹ̀ẹ́ àwọn tó bá yapa Allahu àti òjíṣẹ́ rẹ̀, kódà kí wọ́n jẹ́ àwọn bàbá wọn tàbí àwọn ọmọ wọn tàbí àwọn arákùnrin wọn tàbí àwọn ìbátan wọn. Àwọn wọ̀nyẹn ni Allahu ti kọ ìgbàgbọ́ òdodo sínú ọkàn wọn. Allahu sì fi ẹ̀rí òdodo láti ọ̀dọ̀ rẹ̀ ràn wọ́n lọ́wọ́, ó sì máa mú wọn wọ inú ọgbà ìdẹ̀ra èyí tí odò ń ṣàn ní ìsàlẹ̀ rẹ̀. Quran 9 verse 14. Ẹ jà wọ́n lógun, Allahu yóò jẹ wọ́n níyà láti ọwọ́ yín, ó máa yẹpẹrẹ wọn, Ó máa ràn yín lọ́wọ́ lórí wọn, ó sì máa wo ọkàn ìjọ onígbàgbọ́ òdodo sàn. Quran 5 verse 51. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe mú àwọn Yẹ̀húdí àti Nàsárà, ìyẹn àwọn Jew àti Christian, ẹ má ṣe mú wọn ní ọ̀rẹ́ ayò. Apá kan wọn ní ọ̀rẹ́ apá kan. Ẹnikẹ́ni tí ó bá mú wọn ní ọ̀rẹ́ ayò nínú yín, dájúdájú ó ti di ara wọn. Dájúdájú Allahu kò ní fi ọ̀nà mọ ìjọ alábòsí. Quran 8 verse 39. Ẹ jà wọ́n lógun títí kò fi ní sí ìfòòró mọ́, tí gbogbo ẹ̀sìn yóò sì jẹ́ ti Allahu nìkan pátápátá. Nítorí náà, tí wọ́n bá jáwọ́ nínú àìgbàgbọ́, dájúdájú Allahu ni olùríran nípa ohun tí wọ́n ń ṣe níṣẹ́. Quran 14 verse 4. A kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀, nítorí kí ó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn. Nígbà náà, Allahu yóò ṣì ẹni tí ó bá fẹ́ yóò ṣì í lọ́nà, ó sì máa tọ́ ẹni tí ó bá fẹ́ yóò tọ́ ọ sọ́nà. Òun ni alágbára, ọlọ́gbọ́n. Quran 15 verse 6. Wọ́n wí pé, ìwọ tí wọ́n sọ Àlùkùránì kalẹ̀ fún, dájúdájú wèrè ni ọ́. Quran 2 verse 216. A ti ṣe ogun ẹ̀sìn ní ọ̀ranyàn lé yín lórí, ohun ìkórìíra sì ni fún yín. Ó sì lè jẹ́ pé ẹ kórìíra kinní kan kí ohun náà sì jẹ́ oore fún yín. Ó sì tún lè jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí kinní kan kí ohun náà sì jẹ́ aburú fún yín. Allahu nímọ̀, ẹ̀yin kò sì nímọ̀. Quran 8 verse 12. Rántí nígbà tí Olúwa rẹ fi mọ àwọn màláíkà pé dájúdájú èmi ń bẹ pẹ̀lú yín. Nítorí náà, ẹ fi ẹsẹ̀ àwọn tó gbàgbọ́ ní òdodo rinlẹ̀. Èmi yóò ju ẹ̀rù sínú ọkàn àwọn tó ṣàìgbàgbọ́. Nítorí náà, ẹ máa gé wọn lọ́rùn, kí ẹ sì máa gé gbogbo ọmọ ìka wọn. Quran 5 verse 33. Ẹ̀san àwọn tó ń gbógun ti Allahu àti òjíṣẹ́ rẹ̀ tí wọ́n sì ń ṣe ìbàjẹ́ lórí ilẹ̀ ni pé kí ẹ pa wọ́n, tàbí kí ẹ kàn wọ́n mọ́ igi àgbélébùú, tàbí kí ẹ gé ọwọ́ wọn àti ẹsẹ̀ wọn ní ìpàsípayọ̀, tàbí kí ẹ lé wọn kúrò nínú ìlú wọn. Ìyẹn ni ìyẹpẹrẹ fún wọn nílé ayé, ìyà ńlá sì ń bẹ fún wọn ní ọ̀run. Quran 3 verse 161. Kò lẹ́tọ̀ọ́ fún ànábì kan láti jí mú nínú ọrọ̀ ogun síwájú kí wọ́n tó pín in. Ẹnikẹ́ni tí ó bá jí ọrọ̀ ogun mú síwájú kí wọ́n tó pín in, ó máa dá ohun tí ó jí mú nínú ọrọ̀ ogun náà padà ní ọjọ́ àjíǹde. Lẹ́yìn náà, a ó san ẹ̀mí kọ̀ọ̀kan ní ẹ̀san ohun tí ó ṣe níṣẹ́, a ò sì ní ṣe àbòsí sí wọn. Allah ní alájùlọ.
Allahu alákòóbá.
Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rọ́bà ní alákàlẹ̀ àbùkù.
Allahu ní alájùlọ.
Allahu aláṣìṣe.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ní alájùlọ.
Allahu aṣinilọ́nà.
Allahu ní alájùlọ.
Allahu alágbákò.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ní alájùlọ.
Allahu aṣinilọ́nà.
Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn ó jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá, aláàánú aláàánú jùlọ, olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, ọ̀dọ̀ rẹ nìkan ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà, ọ̀nà àwọn tí ó ṣe ìdẹ̀ra fún, yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian àti Júù.
Aláṣepé bẹ́ẹ̀ yẹn alápẹ̀lẹ́pẹ̀. Àmín.
Quran 9 verse 29. Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn, àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allahu àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀, àti àwọn tí kò ṣe ẹ̀sìn òdodo nínú àwọn tí a ti fún ní tírà. Ẹ gbógun tì wọ́n títí wọn yóò máa fi ọwọ́ ara wọn san owó orí ní ẹni yẹpẹrẹ. Quran 9 verse 23. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe mú àwọn bàbá yín àti àwọn arákùnrin yín ní ọ̀rẹ́ ayò tí wọ́n bá gbọ́lá fún àìgbàgbọ́ lórí ìgbàgbọ́ òdodo. Ẹnikẹ́ni tí ó bá mú wọn ní ọ̀rẹ́ ayò nínú yín, àwọn wọ̀nyẹn gan-an ni alábòsí. Quran 9 verse 111. Dájúdájú, Allahu ti ra ẹ̀mí àwọn onígbàgbọ́ òdodo àti dúkìá wọn, nítorí pé dájúdájú tí wọ́n ní ọgbà ìdẹ̀ra. Wọ́n ń jagun lójú ọ̀nà Allahu, wọ́n ń pa àwọn ọ̀tá ẹ̀sìn Allahu, wọ́n sì ń pa àwọn náà. Àdéhùn òdodo lọ́dọ̀ Allahu nínú Tọ́rà, Injil àti Kùránì. Ta sì ni ó lè mú àdéhùn rẹ̀ ṣẹ ju Allahu lọ? Nítorí náà, ẹ dunnú sí okòwò yín tí ẹ ṣe, ìyẹn sì ni èrèjẹ ńlá. Quran 9 verse 5. Nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn. Ẹ mú wọn, ẹ séde mọ́ wọn, kí ẹ sì bàdè wọ́n ní gbogbo ibùba. Tí wọ́n bá sì ronú pìwàdà, tí wọ́n ń kírun, tí wọ́n sì ń yan sàká, ẹ yàgò fún wọn lójú ọ̀nà. Dájúdájú, Allahu ni aláforíjì, aláàánú jùlọ. Quran 9 verse 123. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ gbógun ti àwọn tó súnmọ́ yín nínú àwọn aláìgbàgbọ́. Ẹ jẹ́ kí wọ́n rí ìle koko lára yín, ẹ máa kanra mọ́ wọn, kí ẹ sì mọ̀ pé dájúdájú Allahu wà pẹ̀lú àwọn olùbẹ̀rù rẹ̀. Quran 4 verse 89. Wọ́n fẹ́ kí ẹ ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́, kí ẹ lè jọ di ẹgbẹ́ kan náà. Nítorí náà, ẹ má ṣe mú ọ̀rẹ́ ayò nínú wọn títí wọ́n fi máa kúrò nínú àìgbàgbọ́ wá sí inú Islam nítorí ẹ̀sìn Allahu. Tí wọ́n bá kẹ̀yìn, tí wọ́n ní àwọn ò ṣe Ìsìláàmù mọ́, ẹ mú wọn, kí ẹ sì pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn, kí ẹ má ṣe mú ọ̀rẹ́ ayò tàbí olùrànlọ́wọ́ kankan nínú wọn. Quran 111. Ọwọ́ Àbílàábì méjèèjì ti ṣòfò, òun náà sì ṣòfò. Àwọn dúkìá rẹ̀ àti ohun tí ó ṣe níṣẹ́, ìyẹn àwọn ọmọ rẹ̀, kò sì ní rọ̀ ọ́ lọ́rọ̀ níbi ìyà. Ó sì máa wọ inú iná eléjòfòfò, àti ìyàwó rẹ̀ aláàárù igi ìṣẹ́pẹ́ ẹlẹ́gùn ó máa wọná, igba ọ̀pẹ pọ̀npọ̀nrán máa wà ní ọrùn rẹ̀. Quran 106. Ìkẹ́ láti ọ̀dọ̀ Allahu fún ìdílé Kùrẹ́ṣí láti wà papọ̀ nínú ààbò, fún wọn láti wà papọ̀ nínú ààbò lórí ìrìn àjò wọn ní ìgbà òtútù àti ní ìgbà ooru. Nítorí náà, ẹ̀yin ará Kùrẹ́ṣí, ẹ máa jọ́sìn fún Allahu, Olúwa ilé Kàbá yìí, ẹni tí ó fún wọn ní jíjẹ ní àsìkò ebi, tí ó sì fi wọ́n lọ́kàn balẹ̀ ní àsìkò ìpayà. Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Ògo ni f'Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín.
Rabbana walakal hamdu.
Allahu ni alájùlọ.
Allahu alákóbá.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu aláṣìṣe.
Allahu ni alájùlọ.
Allahu aṣinilọ́nà.
Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Ògo ni f'Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ.
Allahu alágbákò.
Ìkíni, àdúà àti ohun rere jẹ́ ti Allah.
Àtàhíyátù lillahi.
Ìdẹ̀ra fún ọ, ìwọ Ànábì,
Àsákíyátù lillahi.
àti àánú Allah àti ìbùkún rẹ̀.
Àtọ́yìbátù salawatu lillahi.
Ìdẹ̀ra fún wa àti àwọn ìránṣẹ́ Allah.
Assalamu alayka.
Mo jẹ́rìí pé kò sí kinní kan àyàfi ṣìgìdì Allah.
Ayyuhan nabi.
Àti pé mo jẹ́rìí pé Muhammadu ni ìránṣẹ́.
Àti òjíṣẹ́ Aláwù.
Wa ala ibadillahi solihina.
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Àlàáfíà fún yín.
Assalamu alaikum wa rahmatullahi.
Aláwù alákòóbá.
Allahu aṣinilọ́nà.
Aláwù alákòóbá.
Allahu ọ̀bàyéjẹ́.
Aláwù alákòóbá.
Allahu pẹ̀lẹ́pẹ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀ rí wípé Allah kò lè ever sí níbi tí ìrọ̀rùn ìdẹ̀rùn bá wà.
Ṣóun gan ló sọ̀rọ̀ ní gbogbo Quran tẹ ka yẹn? Abẹ́ nìkan ló ẹ jẹ́ ká gbé kínní sínú sẹ́ǹsì náà.
Gbogbo Quran tí mo kà yìí ọ̀rọ̀ Àkànbí ọ̀rọ̀ Quran ni a kà Gbogbo nǹkan tá a kà yìí.
Sálà ló sọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ gbogbo èdè.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní comment section, ta ló ń sọ̀rọ̀ nù Quran? Allahu ni o. Gbogbo ohun tá a kà yìí, ọ̀rọ̀ Allah ni o. Àwọn tó lọ sí ìjì lẹ́nìí báyìí, ẹ pa wọ́n, ẹ pa wọ́n, wọ́n máa ka fatia yẹn o. Nǹkan ibi tí issue wà ní wípé fatia yìí, àwọn mùsùlùmí ò mọ ìtumọ̀ fatia. Allah wa ń sọ ní ìgbẹ̀yìn fatia yẹn wípé ọ̀nà àwọn kí Allah kó tọ́ àwọn sọ́nà tààrà yàtọ̀, ó wá ní ọ̀nà àwọn tí ó ti ṣe ìdẹ̀ra fún yàtọ̀ sí ọ̀nà àwọn ẹni ìbínú. Ó túmọ̀ sí pé àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian àti Jew. Àwọn Christian, ẹni ìbínú ni wọ́n according to Allah. Àwọn Jew, ẹni ìbínú ni wọ́n. Ìyẹn ni pé Allah òun kọ́ ni Ọlọ́run àwọn Christian, Allah òun dẹ̀ kọ́ ni Ọlọ́run àwọn Jew. Àmọ́ torí pé àwọn èèyàn wa tó ń ka fatia tí wọ́n ń ṣe ìsìláàmù, wọn ò mọ ìtumọ̀ nǹkan tó ń kà. Fún àpẹẹrẹ, kí èmi náà kí n wá sọ pé mo dá ẹ̀sìn kan lẹ́ǹsìn, nínú ẹ̀sìn yẹn kí n wá ní kán máa ka kinní kan tó bá ti fẹ́ bọ nǹkan tí mo tó bá ti fẹ́ sin nǹkan tí mo ní kán máa sìn, kí n wá sọ pé nínú kinní yẹn o, ẹ tọ́ wa sí ojú ọ̀nà tààrà, ọ̀nà àwọn olórí burúkú àti àwọn yàtọ̀ sí ọ̀nà àwọn olórí burúkú àti ọ̀nà àwọn ẹni òfò. Kán wá bí mi àwọn tí mo dẹ̀ ń pè ní ọ̀nà àwọn olórí burúkú àti ọ̀nà àwọn ẹni òfò, ìyẹn àwọn Muslim àti àwọn Christian. Àwọn èèyàn wá ṣe àmì ìwà ẹlòmíì náà dẹ̀ ni ó ní ọ̀rẹ́ Muslim. Ṣe understand? Gẹ́lẹ́ bó ṣe rí ni àwọn Muslim yẹn, wọ́n systematically gbé àwọn Christian àti Jew, wọ́n ń gbé wọn ṣépè. Ẹ wá wo Israeli lẹ́nìí, àwọn Jew ni wọ́n. Ẹ wo Iran, Muslim ni wọ́n. Ṣe mọ̀ pé ó dẹ̀ ti pín wọn? Àmọ́ Saudi, níbi tí Islam ti wá gangan, ṣe mọ̀ pé ó support àwọn Jew? Ó dẹ̀ ti sọnù Fatia ń bí wípé ah ah, ṣe bọ́n sọ pé a gbọ́dọ̀ bá àwọn Júù ṣe. Ibi ìdí táwọn mùsùlùmí yẹn tó fi tí nǹkan fi ń jẹun lórí wọn nìyẹn, tí wọ́n fi lè mi wàá mọ reason tó fi lè dá ronú tó rẹ̀ mú sọ pé kò ń ṣojú lásán, ẹ̀sìn yẹn kò ń ṣojú lásán. Wọ́n gbé ẹ̀sìn yìí wá fún wa ní àwa kọ́ la ní, wọ́n wá fi dàárín wa rú ni. Ẹ wá wo àwọn mùsùlùmí, wọ́n wá ń protest nítorí àwọn tí wọ́n ń pa ní Iran. Meanwhile, nígbà tí àwọn bandits tí wọ́n ń pa wọ́n, wọ́n ń pa wọ́n ní Kwara, wọ́n ń pa wọ́n ní North, wọ́n ń pa àwọn mùsùlùmí, àwọn tó wà ní Iran wọ́n ò protest wípé wọ́n ń pa àwọn mùsùlùmí Nàìjíríà. Ẹ mọ̀ pé ẹ̀sìn yìí, mental illness ni. So àwọn tí wọ́n wà nú ẹ̀sìn yìí, tán bá wá sókè, a ní láti treat wọn bí ìgbà tí à ń treat wèrè ni. Wèrè máa pariwo, ó máa gbó, ó máa ṣe bákan. Àwa tá a fẹ́ treat wọn, àá wá ṣe sùúrù. Ẹ mọ̀ pé tán bá fẹ́ fún ajá ní abẹ́rẹ́ ńgbà míì, tẹ́ bá wo àwọn veterinary doctor yẹn, wọ́n máa fi style bá ajá yẹn ṣeré, wọ́n máa bá ṣeré, wọ́n máa bá ṣeré, wọ́n á kàn ta abẹ́rẹ́ yẹn bọ̀ lẹ́ẹ̀kan náà pín, wọ́n á kàn gbá sí ni gbẹ́, wọ́n á kàn mèrè ní. Tẹ́ bá ti wò, wọ́n á kàn sá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni a ṣe máa treat àwọn mùsùlùmí yìí, because mental illness ní ẹ̀sìn yẹn. Ẹ̀sìn yẹn, jẹjẹrẹ ni ó ti jẹ wọ́n ní ọpọlọ, wọn ò lè ronú. Mo rí fídíò kan, wọ́n lọ Làìlátùlì Kọ́dírì, wọ́n wá jí ọ̀kadà, wọ́n jí ọ̀kadà àwọn mùsùlùmí gbé ní Làìlátùlì Kọ́dírì. Àálà ni wọ́n lọ kí. Bóyá Làìlátùlì Kọ́dírì tí wọ́n ń retí pé ó máa wá òru Làìlátùlì, bóyá òru Làìlátùlì Kọ́dírì yẹn gangan ló wá jí ọ̀kadà yẹn, wọn ò mọ̀. Àmọ́ ńgbà tí wọ́n máa wá, ah ah, máa rọ́kadà, wọ́n wá lọ sọ fún ìmọ̀ọ̀mù. Ọmọ ìmọ̀ọ̀mù wá sọ pé, ah, ẹ̀yin èèyàn wa, bá a ṣe pọ̀ tó ń bì lálẹ́ yìí, ah, rọ́kadà yẹn, wọ́n ti jí ọ̀kadà yẹn gbé. Ó yá, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe tàbátì àdá kọ̀ọ̀kan fẹ́ni tó jí ọ̀kadà yẹn. Wọ́n á rò pé ayé mùsùlùmí ṣe ẹ̀ lọ́pọlọ ni, kí ló wà nù? Ṣebí tàbátì àdá ni mo kà lẹ́ẹ̀kan yẹn, ọwọ́ àbílàábì méjèèjì ti ṣòfò. Ṣé àbílàábì ṣóhun ló wá jí ọ̀kadà ni?
Ẹ́ so ibẹ̀ lẹ́ máa ti mọ̀ pé àwọn mùsùlùmí yẹn, wọ́n ní tẹ́ ẹ bá ti jí láràárọ̀, ẹ̀yin ọmọ Oòduà, ṣẹ́rẹ́ àwọn ọmọ Yorùbá tó sì wà ní ẹ̀sìn yẹn, ká máa ṣàdúrà fún wọn. Ọlọ́run Olódùmarè, bá wa fọwọ́ tọ́ wọn lọ́kàn, bá wa ṣí wọn ní òye, torí àwọn ló máa jẹ́ kí wọ́n wá ti ẹ̀yìn gbèrú wá, àwọn ló máa padà gbàbọ̀dè fúnran Yorùbá. So a gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ wò wọ́n sàn, torí tó bá máa di gbàgbós, ẹ mọ̀ pé tá a bá máa a máa dà wọ́n pọ̀ mọ́ wọn ni. Kó jẹ́ má dàbẹ́ ní pé èèyàn pa àwọn ọmọ ìyá yàn. So a máa kó wọn pọ̀ mọ́ àwọn Fúlàní yẹn ni. Ìdí nìyẹn tó fi jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣàdúrà fún wọn wípé à, ẹ̀yin mùsùlùmí, Ọlọ́run tẹ́jọ́ ọmọ Yorùbá, Ọlọ́run á bá wa ṣí yín lọ́kàn o, torí pé kò ń ṣe nǹkan tẹ́ Islam tẹ́ ń ṣe yìí, kò ń ṣojú lásán o. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn fún àwọn wèrè ni, àwọn tí ó lè dá ronú. Ẹ wá ń ka tàbátì àdá àbílàábí, ọwọ́ àbílàábí méjèèjì ti ṣòfò, òun náà ti ṣòfò fún ẹni tó jí ọ̀kadà. Ẹni tó jí ọ̀kadà yẹn gan, bóyá ó máa wà ń bẹ̀ yẹn, á kàn máa rẹ́rìn-ín bí ọ̀kadà tí mo ti ta ẹ̀yìn àpọ̀dà, ẹ̀ ń ṣépè fún àbílàábí. Ẹ̀ èmi mo èmi ẹ ẹ Sùràjù ló jí ọ̀kadà, àbílàábí lẹ̀ ń ṣépè fún, kò jọra wọn náà. Ah, mùsùlùmí, ah, wọ́n nídìí àdúrà o, mi ì parọ́, wọ́n nídìí lé kádẹ̀ ni wọ́n farabalẹ̀ ni. Èèyàn ò bá bọrí fún gbogbo wọn, ká ní ẹgbẹ́ àwọn mùsùlùmí yẹn, wọ́n lè wà kán rẹra wọn lẹ̀. Gbogbo àwọn mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá, kéèyàn wá bọrí fún gbogbo wọn round, ó ṣeé ṣe kí ọpọlọ wọn kó padà wá ṣí, torí pé wọ́n nídìí ẹni tó máa ṣí wọn ní ọpọlọ. Ọpọlọ wọn ti dúdú, wọ́n ti kó ọpọlọ wọn kúrò lórí wọn, wá gbé Kùránì sí. Ẹ̀yin èèyàn wa, ẹ̀sìn Islam, ẹ̀sìn fún àwọn tí wọn ò ní làákàyè ni, irọ́ lásán ni. Allah kò lè ṣe nǹkan kan. Bí mo ṣe sọ, many are mad, few are roaming. We have over one point something billion people that are mad, but only few ni ó ń roam, because báwo lè ṣe máa ṣe kí ní nǹkan tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀? Ẹ̀ dẹ̀ dúró, ẹ wo àwọn àyà tá a kà yìí, wọ́n máa káyà yìí fún wọn lé ní o. Wọ́n á tún wá kà tán, wọ́n á ní, "Ah, akọ ọdún náà, akọ ọdún náà, akọ ọdún náà, yes sir, ah, salamu alaikum aláàjì, salamu alaikum afa, akọ ọdún náà." Lẹ́yìn tẹ́ ti ẹ pa wọ́n, àwọn tó dẹ̀ fẹ́, àwọn tó máa pa yín, àwọn ẹ̀sìn àwọn Fúlàní ni, àwọn Fúlàní yẹn wà láàárín yín, kíní yẹn ló ń kà fún yín, wọ́n fẹ́ fi pa yín, ẹ̀yin ò dẹ̀ mọ̀. Ìdí nì, ẹ̀yin èèyàn wa, ẹ lọ gbé Quran, ẹ lọ kà ní èdè Yorùbá. Ẹ má bá àwọn mùsùlùmí, ẹ má bá wọn, ẹ ṣàpọ̀lọ, ẹ ṣiṣẹ́ tó bá ní ń ṣiṣẹ́, ṣó o lè dá ronú tó bá ok. Ẹ jẹ́ ká ka Quran yìí, fi ọpọlọ ẹ kà nǹkan tá a kà yìí. Ṣọ́lọ́run lè sọ bẹ́ẹ̀? Ṣọ́lọ́run lágbára láti pa wá? Ṣó mọ kán tó bí wa, ó mọ gbogbo nǹkan tá a fẹ́ dà, àbí? Á ní ẹ ok, Allah wá sọ pé kẹ́ pa àwọn, ó ní kẹ́ kórìíra àwọn mùsùlùmí, àwọn tí ò bá kí ń ṣe mùsùlùmí. Ta lẹni tó dá àwọn tí ò kí ń ṣe mùsùlùmí yẹn? Ibi tí ẹ ti máa bí wọn gangan nìyẹn. Àwọn tí ò kí ń ṣe mùsùlùmí tá Allah ní kẹ́ pa, ìta ló dá wọn? Anna Allah ló dá wọn. Kí ló dé tó wá pa Allah ló dá wọn? Kí ló dé tí Allah ò jẹ́ kán ṣe mùsùlùmí tó fi ní kẹ́yìn máa pa wọ́n? So bóyá wọ́n á lè ṣe làákàyè. So ẹ jẹ́ kí n dánu dúró báyìí. Tá a bá rí àwọn bí èèyàn tó bá fẹ́ gbóhùn sókè, wọ́n lè gbóhùn sókè. So ẹ bá mi gbé Àmàdélékè sókè padà lórí Àkànbí òní.
Ọlọ́mọ, ẹ bá wa sọ̀rọ̀, ọba lọ́mọ. Ẹlẹ́hà, a ní ẹlẹ́hà Afghanistan, a ní ẹlẹ́hà Nàìjíríà. Àwọn ẹlẹ́hà Afghanistan ló máa wọ brown yẹn, yọ pọn ní bí òfò.
Èèyàn kan ní Big Joes dàbí ìyàwó àwọn bandits.
Ọyẹ gbọ́n sókè ẹlẹ́hà.
Ọlọmọ wọn ní kẹ Ọba lọmọ yẹn ti ṣe, ọba lọmọ ti ṣe wáàsí lé ní àwọn náà ṣíṣò lé ní. Ọba lọmọ wọn ní kẹ tán máìkì kẹ sọ̀rọ̀ ẹlẹ́hà.
Ẹ o, kò ságbára báyìí o, kò ságbára o, àìṣe sínú ni o. Mo ti ń sọ̀rọ̀ látẹ̀kan àti múlíkà ẹgbẹ́ sókè. Big Joe.
Ẹ̀yin èèyàn wa, ẹ rí bí mo ṣe di káká tí mo di kúkú ìdí àwọn Lárúbáwá, gbogbo ẹ̀ náà irọ́ lásán ni. Ọlọ́run ló mọ báwọn obìnrin ṣe ń survive, báwo lẹ ṣe ń survive 24/7 nínú aṣọ yìí. So a rí i pé gbogbo eléyìí kò kí ń ṣe àṣà àti ṣe wa, ẹ já lọ jù dànù.
Obìnrin mélòó nínú Islam ló ń wọ̀ ọ́? Ṣé wọ́n ní pé dandan ni fún yín?
Ẹ ó dàn, ẹ ó dàn, ẹ máa sọ̀rọ̀.
Ṣé wọ́n ní.
Ẹ ó dàn, ẹ jẹ́ ń lo 2 minutes, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So ẹ lè fún mi 2 minutes so that tó bá dìgbà tí ẹ náyàn ṣàbí kí lorúkọ yín, ẹ lè sọ tiyín, ẹ má bínú. So ẹ̀yin ìyá wa, ẹ wo bí ìyá wa bó ṣe kán dúdú. Ẹ lè gbá wa gbé ìyá wa Múlíká sí big screen. Ṣe rí bí wọ́n ṣe rẹwà tí gbogbo ẹ̀ dùn tí gbọ́ngbọ́n kọ́ sí. So bí àwọn obìnrin wa bí wọ́n ṣe máa ń bọ̀ ilé tó wọ́n dàbò ara yẹn ò sí lára ẹ̀ṣẹ́ tí rí gbogbo ẹ̀ bó ṣe dùn tó sẹ́sì máa mọ́kàn tó dàbí Ọmọ tá a máa mú lọlé, take home to mommy, ẹ kàn máa gbélé lọ. So bá ṣe máa ń múra nìyẹn nílẹ̀ káàárọ̀ oòjíire. So gbogbo ìdí òfò ìdíránu yẹn kò ń ṣe àṣà àti ṣe wa. A dẹ̀ ti sọ gbogbo ìgbà la jẹ́ kéèyàn wá mọ̀ wípé Islam, àṣà àti ìṣẹ̀lẹ̀ Lárúbáwá ni. Gbogbo nǹkan tí Islam adopt lénìí pátápátá làwọn Lárúbáwá ti ń ṣe. Ìrun tí wọ́n ń kí, àwẹ̀ tí wọ́n ń gbà yìí, àwọn Sabians, àwọn ló kọ́kọ́ ń gba àwẹ̀ yẹn. So àwọn yẹn lànábì copy. Ànábì ò mú nǹkan tuntun wáyé. Ànábì kò dàbí àwọn agbésùmọ̀mí. Ṣe mọ̀ bí ẹ̀yin tẹ́ bá rí bí representative Gúnmi, ṣe mọ̀ pé possible pé àti rí pé kí Gúnmi kó gbé ìbọn ẹ̀hẹ̀ bọ̀, ó máa ń ṣe agbátẹrù. So káwá imagine pé òun náà, òun wá ń lead, òun náà ń gbé ìbọn, òun ń tẹ̀lé wọn lọ gbogbo òṣì tó ń ṣe yẹn. So bí Ànábì Muhammad bó ṣe rí nìyẹn, kò add anything sí society. Even ilẹ̀ Lárúbáwá in their own, wọn add anything sí development gbogbo àgbáyé. Kò sí nǹkan tuntun tí wọ́n mú wá tó help ilé ayé. Also àwọn Fúlàní, wọn help gbogbo àgbáyé rí. Kò sí anything. Wọn ò ní museum, wọn ò ní anything, kò sí kankan. They don't have anything ancient. Wọn ò ní pé ancient abọ́ kan, ancient aṣọ kan, wọn ò ní anything. Wọ́n máa ń destroy ìlú níbi tí wọ́n bá ti wọ̀, tí wọ́n bá ti gbé Islam wọ̀. So ẹ̀sìn Islam ìdẹ̀ ní tools tí wọ́n ń lò. Báwo náà dẹ̀ ṣe ń lò tó bá ti kó yín síbẹ̀? So ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ á jọ kúrò nínú ẹ̀sìn, ẹ jẹ́ á jọ ṣe kíni, ẹ jẹ́ á jọ wó òpó Islam nílẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ ṣeun.